Ẹ tẹ́tí kẹ́ wá gbọ́ ìkànnì tó pójú owó. Wise FM online radio, ọ̀gá ni wọ́n jẹ́. Ẹ tẹ́tí kẹ́ wá gbọ́ ìkànnì olóyin mọ́mọ́. Wise FM online radio, ọ̀gá ni wọ́n jẹ́. Àní ẹ tẹ́tí kẹ́ wá gbọ́ ìkànnì tó pójú owó. Wise FM online radio, ọ̀gá ni wọ́n jẹ́. Àkọ́kọ́ irú ẹ̀ nílé Ifẹ̀ òòdáyé. Wise FM online radio, ọ̀gá ni wọ́n jẹ́. Foríṣiríṣi ètò èyí tẹ́ fẹ́ gbọ́, entertainment programs pẹ̀lú ròyìn lóríṣiríṣi, educative programs, love shows kò gbẹ́yìn, and culture programs. Ẹ tẹ́tí kẹ́ wá gbọ́, ẹ tẹ́tí kẹ́ wá gbọ́ ìkànnì tó pójú owó. Wise FM online radio, ọ̀gá ni wọ́n jẹ́. Àní ẹ tẹ́tí kẹ́ wá gbọ́ ìkànnì olóyin mọ́mọ́. Wise FM online radio, ọ̀gá ni wọ́n jẹ́. Ẹ wá kẹ́ wá polówó ọjà lóríṣiríṣi, ìkànnì yìí tún pàtẹ ètò fáwọn lọ́balọ́ba.
Ẹ jẹ́ kí n máa kí wa káàbọ̀ sórí ètò lásìkò yìí. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Ìbàlọ́wọ́ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, àríìró àlá, Elédùmarè tó máa yé sórí omi tí ilé ayé òsèré. Ọlọ́run, ìwọ la fi ọpẹ́ àti ìyìn fún lẹ́nìí. Mo wá ń tara bẹ́ẹ̀ mú kí bàbá wa olórí aládé gbogbo, Ọba Adéyẹyè Babátúndé Àkàndé Ògúnwùsì, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Bàbá, ẹ kú àpèrè Ọọ̀ni, ojú òní tìyín lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwọn aláṣekù wọ́n máa bá yín ṣe o, àwọn bàbá yín wọ́n máa tì yín lẹ́yìn. Ilẹ̀ Yorùbá yóò ní dàrú. Àríṣẹ́ takuntakun tí bàbá yín ṣe lọ́tùn lọ́sì kí ìfẹ́ lè jọba láàrin ọmọ Yorùbá. Ṣùgbọ́n ṣe láàánú pé a rí àwọn àgbà àyà kan, àwọn àgbà tí ò ní làákàyè. Ẹ má jẹ́ ń pè wọ́n lágbà, torí pé ohun tẹ́ ẹ bá rò pé yẹ kẹ́ ẹ bá lọ́wọ́ àgbà, tẹ́ ẹ bá ti bá ń bẹ̀, ó ti di ọmọdé tí ò nọ́pọlọ. Ẹ jẹ́ kí n sáré fi méjì kan wá. Ẹ̀yà àwọn bàbá tó wà láàrin, àwọn méjì kan bẹ láàrin lórí ètò tí mo fẹ́ ṣe yìí. Bàbá kan wà lókè, ó nírun funfun. Bàbá yẹn ó ṣe mí láàánú pé àwọn ọmọ yín náà sì máa wò tán ọ̀rọ̀ tẹ̀ ń pa. Àwọn ọmọ yẹn sì máa wò pé àṣì bàbá wa ọ̀nà ọpọlọ lórí tó báyìí. Ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ bá mi share program yìí, ẹ follow wa, ẹ subscribe sórí page yìí yẹn, Wise TV lórí YouTube, Wise TV lórí YouTube, Wise TV lórí YouTube. Ẹ bá wa subscribe síbẹ̀, ẹ sì bá wa share program yìí. Bàbá tí mo fi hàn yín láìpẹ́ yìí tó wà lókè fídíò yìí, àwọn náà wà lókè yìí. Bàbá tó nínú funfun lókè tó lògò yẹn, ẹ ti mọ̀ pé ara ìnápọlọ wọn ló jẹ́ kán lògò. Ó dùn mí gan, àṣé lóòótọ́ ni pé téèyàn bá pàdé àgbà lójú ọ̀nà, ó wá ní kí àgbà kọ́ ọlọ́gbọ́n, àṣé àgbà bí a máa sínwín dàgbà. Ara wọn bàbá tó wà lókè fídíò yìí. Ẹ wá rí dìdìrìn tó wà ń sàlẹ̀ tó kórugbọ̀n hánu yìí tó ń pè rẹ̀ ní Almaroof. Dìdìrìn lóhùn, ẹrú òyìnbó lóhùn, ẹrú òyìnbó lásánlàsán ni. Òun ò ní ọpọlọ kankan tiẹ̀. Ẹjẹ́ àgbà fóun pé àìgbọ́n, àìnílàákàyè, àìníran gidi olóṣì Almaroof ń tiẹ̀, olóhùn ò ṣe nọ́pọlọ. Màá pìlẹ̀ àwọn fídíò àwọn bàbá yìí fún yín, ibi tá ti mọ̀ pé ìjà ń bọ̀ díẹ̀díẹ̀. Yóò bá ẹ múra, ìjà ń bọ̀. Ẹ jẹ́ kọ́kọ́ pìlẹ̀ fídíò yẹn fún yín kẹ́kẹ́ yẹn gẹ́gẹ́ wò ó. Màá pìlẹ̀ àwọn fídíò àwọn ọmọ Ọ̀yọ́ kan tí wọ́n dídì gbọ́n, tó jẹ́ pé àìgbọ́n wọn ń dà wọ́n láàmú. Ọmọ yín ó sì padà gbé yín ṣépè ńgbà tó bá dọ̀la pé daddy wa, orí yín ti yí, ẹ̀yin lẹ bà yé wa jẹ́ tẹ́ ẹ fi dàtàn rú, tó ló ń tẹ̀yìn fẹ́ jẹ lórí social media ńgbà yẹn. Ọmọ mi ẹ̀ máa lọ sórí bẹ́ẹ̀rì bàbá ẹ̀ ńgbà tí bàbá ẹ̀ bá ti kú, yóò máa fọ́ gbà báyìí pé daddy wa, àkútúkú yín lọ́rọ̀ rẹ̀ ní kúre. Irú Almaroof báyìí tó bá dàgbà, ọmọ rẹ̀ ó padà wá gbé sépè pé bàbá wa Almaroof, ẹ̀ ní kúre, ẹ̀ ní sùn re. Irú bàbá arúgbó tó wà lókè yìí náà tẹ́fẹ́ wo fídíò ẹ̀ yìí, akúmọ̀kú ọmọ lọ́rùn mọ́ lọ yìí tó ń sọ̀tàn yà lẹ́nu. Ó dùn mí pọ̀pọ̀lọpọ̀ yóò lọ́pọlọ, ó dùn mí gan. Ẹ jẹ́ kọ́kọ́ wo ti fídíò bàbá yẹn kí tí wàá play fídíò dìde kan náà tó pe rẹ̀ ní ẹ̀yìn Àmọ̀tẹ́kùn Oòduà. Ẹ jẹ́ kọ́kọ́ wo fídíò bàbá yìí kẹ́ gbọ́rọ̀ yàrá òsì tó sọ lẹ́nu. Ẹ ṣíà ẹ follow ẹ̀ mú bọ̀ lápá bíi.
Bó o láṣẹ sọ̀tàn Ọ̀yọ́ táà ní sọ̀tàn Ọ̀ṣun tẹ́ ń jẹ́ orúkọ tẹ́ ń jẹ́ àwọn àṣẹ ìyàwó wa ni. Ìyàwó Ọ̀yọ́ lọ, ìyàwó Ọ̀yọ́ ni Ọ̀ṣun, ìyàwó Ṣàngó ni. Àbẹ́ ẹ̀ gbọ́tàn rí ni léè tó túmọ̀ sí pé àrífín ìfẹ́ pọ̀ o.
Ẹ kó ìgúnpá, ẹ mọ̀ fẹ́ apá níwájú Ọ̀yọ́. Ìyàwó Ṣàngó ilẹ̀ Ọ̀ṣun ṣe. Nígbà tó wáyá ẹ̀ tó wá ń jórúkọ ìyàwó wa. Ẹ̀rí pọ̀rọ̀ lẹ́nu. Mọdákẹ́kẹ́ yìí ilẹ̀ bájà tìhùn ọmọ Ọ̀yọ́ Mọdákẹ́kẹ́ ṣe. Ọ̀yọ́ gangan ni Mọdákẹ́kẹ́. Ẹ mọ̀ ṣẹ́gun Mọdákẹ́kẹ́ tí òfin kùmọ̀ pàfẹ́. Mọdákẹ́kẹ́, Mọdákẹ́kẹ́ òfin kùmọ̀ pàfẹ́. Àbí wọ́n lù lù, wọ́n lù ní ìlú Mọdákẹ́kẹ́, Mọdákẹ́kẹ́ òfin kùmọ̀. Ẹ àfẹ́ dájà alẹ̀. Ẹ pé mo ní ìwà sọ̀tàn. Èyí tí mò ń sọ yìí eréfèé ni. Wọ́n sì wá jẹ́ eréfèé tó wàláì ẹ̀dọ̀ kí ẹ̀yà ara ẹni tó lágbára ni o. Ká tó pààyàn lẹ̀ ká pàtì. Ẹ dákun, ọ̀nà mẹ́ta inú Ọ̀rànyàn ló ti jọba. Ó jọba títí títí wọ́n ń pẹ́ bìkan ní Kántógà ní ẹ̀gbẹ́ Jẹ́bà. Ẹ wo ibi tí ó gbalẹ̀ lọ, ó jẹ lọ́hùn, ó jẹ ní Ọ̀rànmíyàn jẹ ọba nífẹ̀ẹ́ abẹ́ ẹ̀gbọ́rí ni. Ẹ dákun, ẹ̀yìn Ọ̀nìrìṣà, wàláì bàbá tó dáa ni ọ́. In tó ń dùn mí jù ni pé ẹ fẹ́ kí òǹpìtàn kú, kẹtọ́ máa fẹ́ fi ìtàn bọnú tàn. Kí ló dé tẹ̀ sọ́rú eléyìí ní abẹ́ ní ojú Lámídì? Ikú bàbá yèyé, ẹ rí pé bàbá kú tán, ẹ wá fẹ́ máa tún ìtàn rọ, ó ṣòro. Àwa ò ń gbọ́tàn náà, á sọ fún yín pé Ọ̀yọ́ lọ̀yọ́ máa jẹ́. Aṣíwájú sì ni wá, wọ́n ní ìpàkọ́ nílé ìyá, iwájú nílé bàbá, iwájú lọ̀yọ́ o. Ọ̀yọ́ tó jí, wọn ò mọ̀ pé ní ìfẹ́ tó jí níbi tí àwọn òyìnbó ti ń kọlà Ọ̀yọ́. Ẹ wádìí ẹ̀ ni. Ọ̀yọ́ tó jí ń bẹ ní Amẹ́ríkà. Ẹ gbọ́tàn orí àbí kì í ó kú nítàn. Wọ́n wá ń ṣe ọdún Ọ̀yọ́, ẹ dákun, wọ́n wá ń ṣe ọdún Ṣàngó lọ́yọ̀ọ́. Ẹ ti gbọ́ rí, ẹ wá mọ́yún kámútì. Lódodo ìyànnà náà ń bẹ́ẹ̀, omi ń bẹ́ẹ̀, ọtí wa o, inú omi lọ títí jáde. Ṣùgbọ́n gbà tí ọtí ó dọ̀tí, ẹ dákun, iṣẹ́ ló ṣe o. Tó ẹ pé bó ṣe mu omi ló ṣe mọtí, ọ̀kọ́ pa Ọ̀yọ́ yóò pa ju omi lọ o. Lè tó túmọ̀ sí pé iṣẹ́ ńlá ni ọtí ṣe kó tó da lágbára. Ẹ má pa ìtànkítàn mọ́. Ẹni tí ó bá jẹ oyè kóyè, ìtànkítàn ní ọ̀pá. Ìbà kábíyèsí ọba wa lónìí ní Ifẹ̀, ẹ ti gbọ́ àbẹ́ ẹ̀ tí ìgbọ́ ni. Ẹ lọ wọnú social media dáadáa. Bàbá ó nàka sí ẹni tí òun fẹ́ kó joyè ni iná fi Ọ̀jájá jẹ́. Ọmọ ọsàn ní kópa tiẹ̀ báyà ẹ̀, ọsàn tí ò pọ́n wà láyà ìsọ́kòólù. Ọ̀jájá, ìbá yín, ìbá yín, torí pé ọba tó dáa ní yín. Sójú mi ló ṣe lọ́yọ̀ọ́ nígbà ìjọba ẹni ẹ kéré sálàáfin. Ìgbà ìjọba tó wá kí Aláàfin lọ́yọ̀ọ́, ẹ wo bẹ́ẹ̀ ṣe kí Aláàfin pẹ̀lú ìtẹríba. Ó lè jẹ́ tọjọ́ orílẹ̀ rò àbí pé wọn ò tí ì gbé ìgbèkúgbè ìtànkìtàn sí yínú. Ẹ wá rí pé kábíyèsí lọ tán, ìwà tẹ́ ẹ̀wù lánàá, ẹ dákun, ọjọ́ orí yín dọ́gba àbí ọ̀wọ́ adé pẹ̀lú Ọ̀jájá? Mo rò pé ọjọ́ orí yín ó dọ́gba, ilé ẹ̀fì mọ́ figagbága. Ẹ̀yìn ayé Adéyẹmí Aláàfin, ẹni bàbá wa Adérẹ̀mí iná jọ lùgbà. Ṣé ìjà wà, ìjà ò sí ń gbà wọn?
Fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa ni o. Now, bàbá wèrè tí mo sọ pé kò ní ó nínú funfun tí ò ní làákàyè, ò lẹ ti wo fídíò wọn yẹn. Ó dùn mí fún bàbá yìí. Ẹ̀yin sọ pé ìgbà tí ọba Adéyẹyè ní tògúnwùsì jọ Ọ̀nìrìṣà, wọ́n wá kí Aláàfin Ọ̀yọ́. Màá kọ́kọ́ sọ nǹkan fún ilé ní. Ṣe rí bàbá wa Ọ̀nìrìṣà tó tó ní Odùduwà ní bàbá yìí. Ṣe rí ìjà tó ń bẹ láàrin ọba Adéyẹmí Lámìdí àtọba Okùn Adésíjú Adé Ọ̀ọ̀ni àná? Ìjà yìí pé tẹ́yìn ò bá gbọ́ tà á sọ̀tọ̀ fún ilé ní. Ṣe mọ̀ pé Síjú Adé òun ló yá ọba Lámìdí Adéyẹmí lówó ní London, ₦27,000 nígbà yẹn. Òun ni Lámìdí fi gba fọ́ọ̀mù ọba lọ́yọ̀ọ́. Ẹ ti gbàgbé ni, ẹ ti gbàgbé ìtàn pé Síjú Adé ló yá ọba Lámìdí, ọba Adéyẹmí lówó. Ìgbà tẹ́ni tó yá lówó tó náà wá jọba, tó yẹ kí Adéyẹmí yín tó yẹ kó ṣe dáadáa, ó wá bẹ̀rẹ̀ sí fojú olóore gúngi. Ní 1975, according to the history of Yorùbá land, ìgbà tí ọba Lámìdí Adéyẹmí fẹ́ jọba, kì í sọ gómìnà ló fún ní certificate. Ọba Adésọjí Adérẹ̀mí ló fún ọba Adéyẹmí Lámìdí ní certificate. Ó sì ló gbé adé lé lórí Ìgbà tí ọba Adéyẹmí ó sì gbà á, ó fẹ́ẹ́ kúnlẹ̀ fún ọba Adésà, ọba Adésọjí Adérẹ̀mí. Kábíyèsí o, ẹ ti rójú olóró sí ṣe ẹ tó bẹ́ẹ̀ kẹ́ ẹ pìtàn yà láyé ọba Adésọjí Adérẹ̀mí. Sọba yín Lámídì tó bẹ́ẹ̀ kó pìtàn yà láyé ọba Adésọjí Adérẹ̀mí tó tó bẹ́ẹ̀? Ta ló bí níwájú ta ni àti ta ni? Tọ́ba Adésọjí Adérẹ̀mí bá ń lọ ìpàdé, ẹ̀ẹ̀kan lọ́dún ni bàbá máa ń jáde. Ìgbà tí jẹ̀ǹsẹ̀ lókè Ògùn láàrin àwọn Abẹ́òkúta, àwọn Ògùn State, kí ló dé tí wọ́n pe ọba yín lọ́yọ̀ọ́ kó wá parí ẹ̀? Wọ́n ní òyìnbó yẹn ní ẹ ránṣẹ́ sí Ọ̀ọ̀nìrìṣà kó wá parí ẹ̀. Bàbá sọ pé kóun tó jáde nǹkan báyìí, tí ọba Adésọjí Adérẹ̀mí bá kò láàfin, gbogbo àwọn ọba ó ṣe bí wọ́n kò láàfin, wọ́n á ṣe bí baálẹ̀ ni. Ìgbà tó bá Adésọjí Adérẹ̀mí wá wọ̀jà tán, tọ́ba kùn adé Olúbùṣe rí ogun, bàbá Adétòkunbọ̀ jọ Ọ̀ọ̀nìrìṣà, ó ti náwó. Kò sí ẹni tó jí Ọ̀ọ̀nìrìṣà láyé tí ò tí ì náwó ńlẹ̀ kó tó di Ọ̀ọ̀ni. Ọba Ọ̀yọ́ a máa tọrọ owó ni. Ṣèbó lẹ́ ń jáde lẹ́njọ́ mẹ́ta yìí tí dìdìrín Almaroof òpònú aláìnílàákàyè ọ̀dẹ̀ tó ní ẹ àwọn fẹ́ kó ààfin Aláàfin o, káwọn èèyàn wá dáwọ́ fáwọn. Ṣé ẹ gbọ́ rí ni lọ́dọ̀ Ọ̀ọ̀nìrìṣà? Ẹ gbọ́ rí? Òun náà fi pè ní ònẹ́wà náwó, ọba tó nẹ́wà tó tún náwó. Jẹ́ ìgbóríkì yẹn ni? Ṣé kò pọ̀ létí yín ni? Ọ̀ọ́ni òkèrè àwọnú yín àjáde lẹ́yìn ọmọ Ọ̀yọ́. Ẹ̀yin tó yẹ pé ìwà ọ̀tẹ̀, ojú kòkòrò, olè lẹ́fi gbà ọ̀pọ̀lọpọ̀ ọ̀lẹ̀. Ẹ máa lẹ́ jagun lọ, tẹ́ bá débì kan, ẹ kó wọn lẹ́rú, ẹ kó ń jẹ wọn, torí pé Ọ̀yọ́ ní tẹrú. Ó ní Ọ̀yọ́ ṣe ń ta ló ṣe ń ja àwọn ọmọ Ọ̀yọ́ ẹ̀ lógun, torí àwọn Fúlàní. Fúlàní wá bá yín pé má wọ̀rí, àmọ́ ra àwọn lọ́wọ́ yín. Bàbá yín náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí kó Yorùbá lẹ́rú. Bàbá yín ní lọ́yọ̀ọ́. Ẹ wá kọ́ ọmọ ìyá yín lẹ́rú, ẹ wà máa tà wọ́n fáwọn òyìnbó torí gíláàsì, torí gáàsì làǹpù, torí aago ẹlẹ́pọ̀n. Ẹ wà máa fi gbà, ẹ máa fi gbà, ẹ máa fi pààrọ̀ torí àwọn ọmọ ìyá yín. Ẹ̀yin Ọ̀yọ́ lẹ ta Yorùbá jù. Ifẹ̀ ò ta irú rì. Ìdí ẹ̀ tí ọba Adéyẹyè fi lọ kí ọba Aláàfin Ọ̀yọ́, bàbá sọ wípé torí ọjọ́ orí kì í dẹ̀ sáwọn nìkan náà lọ kí. Bàbá lọ kí àwọn ọmọ ẹ̀ ńlé ni. Tó wá burú kí bàbá mi báyìí kó wá sọ pé òun fẹ́ wá kí mi ńlé, kí wá ní ẹ torí pé bàbá mi wá kí mi ńlé o, ó ti wá di pé ó lówà rẹ̀ níwájú mi. Ẹ̀yin ọmọ yóò sì wá nọpọ̀ lọ báyìí. Ẹ máa gbọ́ ìtàn ìyàlẹ́nu bàbá yìí. Ẹ jẹ́ pílẹ̀ fún yẹn, máa gbọ́ o.
Ìyàwó Ọ̀yọ́ lọ, ìyàwó Ọ̀yọ́ ní Ọ̀ṣun.
Ṣé ń gbọ́ o?
Ìyàwó Ṣàngó ni àbẹ́ ẹ̀ gbọ́tàn rí ni.
Bó o ní bàbá yìí ṣe gọ̀ báyìí? Bó o ní Ọ̀ṣun àti Ṣàngó ṣe tán? Bó o ní Ọ̀ṣun tó ti wà kí Ṣàngó tó wà? Ṣàngó tẹ̀ ń sọ yìí, Ṣàngó tẹ̀ yìí ń sọ, ṣùgbọ́n ọmọ Ọ̀rànmíyàn ni. Ṣọ́ọ̀ṣùn ò ti wà kí Ṣàngó tó wà ni? Kọ́rànmíyàn gan tó wà ní Ṣàngó ti wà, ní Odùduwà ní Ọ̀ṣun ti wà. Ara àwọn elédùn, ara àwọn ìránṣẹ́ tá a rán wọn látòdì ọ̀run, ó ní Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀gẹ̀ wà. Ọ̀ṣun ti lọ gan, torí pé ara àwọn la ti rí Ọ̀ṣun, Odùduwà, Ọbàtálá, Ọ̀sàrà, Ajé. Àwọn ìránṣẹ́ tá a rán wọn látòdì ọ̀run rèé sótúfẹ̀. Bó wá ni ẹ fẹ́ lè sọ pé Ọ̀rànmíyàn yín gan fẹ́ Ọ̀sàrà? Bó lẹ ṣe gọ̀ báyìí lẹ́yìn ọmọ Ọ̀yọ́ yìí? Bó ni Ṣàngó tó jí ọmọ fún Ọ̀rànmíyàn ṣe máa fẹ́ ìyá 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 ẹ̀? Bó lẹ ṣe nílà bàbá yẹn dẹ̀ ẹ̀dẹ̀ nọ́pọlọ fẹ́yìn tẹ́ ẹ̀ mọ bàbá yìí, ẹ jẹ́ n fi fọ́tò wọn yìí. Àgbà òkọ́gbọ́n, ó dùn mí gan, ó dùn mí. Àgbà ọ̀sẹ̀ kínni, àgbà òkọ́gbọ́n. Màá gbé fọ́tò bàbá yẹn sáré kẹ́lẹ́ mẹ́ tí mò ń sọ. Tọ́ba ní àgbà òkọ́gbọ́n, Òótọ́ ni àgbàtà ẹ nínú funfun yìí, ìyà ìṣẹ́ ló yẹ kẹ́ ẹ nínú funfun, ìyà tìṣẹ́ ni. Bàbá yìí lẹ̀ ń wò nísàlẹ̀ prógrámù yìí, ẹ jẹ́ fi dèdè rẹ̀ hàn yín. Bàbá yìí lẹ̀ ń wò yìí, ó lẹ̀ ń wò yìí, kẹ́lẹ̀ hàn pé bàbá yẹn gọ̀. Bàbá yẹn lẹ̀ ń wò yìí, ó lẹ̀ ń wò yìí, àwọn rèé tẹ́ẹ̀kẹ́ gọ̀. Bó o lẹ́sìn máa sọ pé Ògún ni Ṣàngó ó ní ọkọ Ọ̀ṣun níbo? Ó dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ń torí ntẹ́kẹ́ jẹ, tẹ́ ń ba gbogbo ẹ̀ jẹ́. Ẹ̀yin tẹ́ ń wọ́n bá mi share program yìí dáadáa. Now ẹ jẹ́ wá padà sí our own modern life history. Ẹ jẹ́ padà bẹ̀. Ọba Òwúadé Abímbọ́lá, ẹ má jẹ́ tì yín pa. Ẹ padà wá sí ààfin Ọ̀ọ̀nìrìṣà, ẹ wá sí di ọ̀pọ̀ ọ̀nà míyẹn wá wúre ńbẹ̀. Tó bá jẹ́ ìwúre yín ló ń dà yín láàmú, èmi ń gbà yín mọ̀ràn ni, mi ò bú yín sà. Ẹ wá sí báwọn bàbá ńlá bàbá yín ṣe ń ṣe láyé àtijọ́, ẹ wá ṣe bẹ́ẹ̀, ẹ wá tọ̀ ọ́ báwọn bàbá ńlá bàbá yín ṣe tọ̀ ọ́. Ẹ wá sì di Ọ̀rànmíyàn nílẹ̀ Ifẹ̀, kẹ́ ẹ wá súre kọ́rànmíyàn lè kó lè tì í lẹ́yìn, kẹ́ ẹ lè ríjọba yìí ṣe. Àwọn ọ̀dẹ́ ọmọ tẹ́ kó social media yìí, wọ́n fẹ́ bà àsìkò yín jẹ́ ni, torí àwọn ọ̀tá tẹ́ ẹ jọ du oyè, àwọn náà rán wọn ń ṣẹ́ pé kí wọ́n bà àsìkò yín jẹ́. Lára àwọn ọ̀dẹ̀ kan náà rèé tó pé rẹ̀ ní ẹjẹ́ plate bàbá dìde rìn tán. Ẹ máa gbọ́ o, bàbá dìde rìn.
Léè tó túmọ̀ sí pé ayéhùn àrífín ìfẹ́ pọ̀ o.
Ẹ máa gbọ́ o.
Ẹ kọ́ ìgbópa, ẹ mọ̀ fẹ́ apá níwájú Ọ̀yọ́. Ìyàwó Ṣàngó ilẹ̀ Ọ̀ṣun ṣe nígbà tó wá yá ẹ̀tọ́ wá ń jórúkọ ìyàwó wa. Ẹ̀rí gbọ́dọ̀ lẹ́nu Mọdákẹ́kẹ́ yìí ilẹ̀ bájà tìhùn ọmọ Ọ̀yọ́ Mọdákẹ́kẹ́.
Bàbá, ẹ lọ jókòó, ẹ mọ́ dájà lẹ̀. Ọba Ògúnṣùà torí ọlá, ọba Mọdákẹ́kẹ́, ọba dáadáa ni, ọba àlàáfíà ni, ọba tó ní nǹkan rere lọ́wọ́ ni. Ẹ mọ́ jà dájà lẹ́ láàrin Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ mọ́. Ẹ̀yin bàbá òpònú aláìní làákàyè yìí, ẹ̀yin ọ̀dẹ̀ tẹ̀kẹ̀ kóró gbọ̀n yájọ́. Bàbá wo ìtàn yín náà, ọmọ yín kankan ò lè soríire torí pé ẹ̀yin gan ò soríire. Ó dùn mí fún yín sà. Màá wá jẹ́ kan lára àwọn ọmọ yín, mi ò ní lọ dìísọ́ yín pé ẹ̀yin kọ́ bàbá mi gbàtà ẹ̀ lọ́pọlọ lórí. Torí tí bàbá mi bá wùwà tí ò ní làákàyè, ń lè bá dáàdì mi ń tẹ́ ẹ ṣe yìí sọpọlọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sá. Sáwọn ọmọ yín gan lè wùwà báyìí sá. Ẹ wá mú ìtàn Mọdákẹ́kẹ́, ẹ mú mọ́fẹ̀, ẹ náà bá fẹ́ jàtì, wọ́n ṣe gbàtì níbo síbo. Ètò yìí lè má pọ̀, ṣùgbọ́n ọ̀tọ̀ ọ̀rọ̀ wà ńbẹ̀. Àfi tẹ́ ẹ bá gbà pé fẹ̀ lórí irun Yorùbá ló kù. Ọ̀rọ̀ ń pa Sunday, olóyè Sunday Igboho, sọ̀yọ́ ládé ni adéwò lọ̀rọ̀ míyàn gbé kò lẹ́ẹ̀fẹ̀ tó gbé lọ sọ́yọ́. Ṣèbí àdágbọ́n orí làwọn kan fi wọn adé náà fi lọ gba adé lọ́wọ́ aládùúgún tó gbé fún Ṣàngó. Òun ládé tó bẹ lọ́wọ́ Ṣàngó, òun lẹ̀ ń dé sẹ́yìn ládé ni aládùúgún ló ládé. Ẹ wá ń sọ̀rọ̀ sí Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ ẹja wo dìdìrìn yìí, dìdìrìn tó pẹ̀lẹ́ ní Àmọ̀tẹ́kùn yìí, Àmọ̀tẹ́kùn Ọ̀yọ́ ni, kì í sàmọ̀tẹ́kùn Odùduwà. Ọ̀dẹ̀ kan aláìlọ́pọlọ ni.
Kí wọ́n lẹ fẹ́? Ẹ fẹ́ pa Aláàfin Ọ̀yọ́ rẹ́. Gbogbo ogun tẹ́ ń gbé lórí Aláàfin Ọ̀yọ́, ìmọ̀ tún ìmọ̀ jọ ni, ìmọ̀ yóò ní jọ. Gbogbo yín, gbogbo ẹ̀yin ládéládé, gbogbo ẹ̀yin ládéládé tẹ́ ẹ̀ jọ ń sowó pọ̀ láti gbógun ta Aláàfin Ọ̀yọ́, ẹ̀yin nu Ọlọ́run. Ẹ ti wá gbàgbé pé tẹ́ ẹ bá pàtà Aláàfin Ọ̀yọ́ rẹ̀, ẹ̀yin náà parẹ́ nìyẹn. Torí yọ́n tẹ́ ẹ bá ní iṣu, wọ́n á sọ fún yín pé níbo lẹ ti wá, ẹni tẹ́ ẹ lè sọ̀rọ̀ yín mọ́, tẹ́ ẹ lè lọ́sẹ̀ mọ́, tí wọ́n fi recognize yín, Aláàfin Ọ̀yọ́ yìí náà ni. Tí ó bá sálàáfin Ọ̀yọ́, ẹrú lẹ́yìn náà. Kò sí ogun tẹ́ ẹ lè jà bẹ́ẹ̀ bá fi ta Aláàfin Ọ̀yọ́ ṣe, ẹrú ni.
Ṣe ẹ gbọ́ dìdìrìn? Ẹ gbọ́ dìdìrìn? Ẹ ọmọ ẹrú ń pera, ó ń pẹ nìkan lẹ́rú. Àmọ̀tẹ́kùn Lọ wá sẹ́mi ṣe iṣẹ́ yìí ò gbé ọ. Ó dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ yín pé àìní ọpọlọ yìí, ńbo lẹ ti kọ́sẹ̀ yìí gan, ńbo lẹ ti kọ́? Ta ló sọ̀tàn yà fún yín? Empire tẹ̀ ń sọ yìí, ṣèbẹ́ ẹja ẹkọ́ lé onílé, ẹja lè ń lò ń lù lẹ fi kóra yín jọ. Ibo ni gan lè Ọ̀yọ́ gan? Ibi tá ẹ wà lọ́wọ́lọ́wọ́ báyìí lè Ògbómọ̀ṣọ́ ni. Bí a lè mọ̀ ẹ́ pé Ìbàdàn lágbára jù yín lọ, bí a lè mọ̀ ẹ́ pé Ọ̀ràngún lè là kì í ṣẹgbẹ́ Aláàfin Ọ̀yọ́ yín, Ọwọ́ Alẹ́sà kì í ṣẹgbẹ́ Aláàfin Ọ̀yọ́ yín. Bí a lè mọ̀ bẹ́ẹ̀, bí a lè mọ̀ ká tó dá Ọ̀yọ́ lẹ̀ láti dá Bìní lẹ̀, ọba Bìní kì í ṣẹgbẹ́ Aláàfin Ọ̀yọ́ yín. Àbẹ́ ẹ̀ mọ̀ ni, ẹ ti gbàgbé. Ẹ sáà fẹ́ ká máa wú yín tàn, ká máa wú yín tàn. Ẹ fẹ́ ká máa jẹ́ ká máa gbé yín débẹ̀, kẹ́ ẹ̀ lè máa mọ̀ ẹ́ pé ó kọjá bẹ́ẹ̀. Kábíyèsí ọba Adéyẹyè ní Tògúnwùsì, àgbàlagbà oyè, àgbàlagbà ọba tí kì í bínú ni. Ọ̀sán ni wá kéré ni. Wọn bí bàbá ńlá bàbá yín dá lọ́yọ̀ọ́ kó ló ń fẹ́ wá gbé adé rè. Wọn bí bàbá ńlá bàbá yín dá, wọn bí bàbá ńlá bàbá ńlá bàbá ńlá mẹ́ta kó yín dá kẹsàn-án pé fẹ́ di adé rè. Wọn tí ì bí yín dá. Bó jẹ́ ọmọ ọdún kan ló jẹ́ Ọ̀nìrìṣà, adé rè ní òde ó la fi mọ̀ gẹ́gẹ́ bí Ọ̀nìrìṣà. Ọ̀tọ̀ lọ ní Ọ̀ọ̀ni òòṣà, ọ̀tọ̀ lọ Ọbalúfẹ̀, Ọbalúfẹ̀ lọ́ba Afẹ̀. Ìjẹ́ mọ̀ ẹ́ pé Ọbalúfẹ̀ àtàláàfin Ọ̀yọ́, kódà tábánikàwò gan, Ọbalúfẹ̀ gan senior Aláàfin Ọ̀yọ́, Ọba Adédiwúrà Jámọ̀láyà wà, torí pé Ọbalúfẹ̀ jẹ́ ọba lórí orírun lẹ́fẹ̀. Agboolé kan, agboolé kan lọ́yọ́ jẹ́. Baálẹ̀ ló yẹ kẹ́ ẹ sì wà gan. Tani kì í ṣe pé aládìkún tó gbadé fún yín ṣe ẹ̀ nádé ràn yín ni? Abetí ayálẹ̀ dé, abetí ayálẹ̀ dé nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ọ̀yọ́. Ẹ wá kóra yín jọ, ẹ wá ń sọ̀sọ́kúsọ. Ọba yín náà wá ń sọ pé ẹ àwọn ọmọ Ọ̀yọ́ yín wá ń sọ pé ẹ àwọn òṣèré Odùduwà Nation mọ́ o, àwọn òṣèré Yorùbá Nation mọ́, ẹ má ṣe mọ́. Ẹgbẹ́ nǹkan táwọn òdìdì sọ, ẹ jẹ́ play video yẹn fún yín. Ẹ má ṣe mọ́. Ẹ ṣé Sunday Igboho wá kéré ni? Ẹ dá mi lóhùn, sọ wá kéré? Ẹgbẹ́ nǹkan tó sọ, ẹ má gbọ́ o.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ má gbọ́ àwọn òdìdì.
Àwa ń fi àsìkò yìí, àwa tí a jẹ́ ọmọ Ọ̀yọ́ tá a wà nínú ẹgbẹ́ Ìfẹ́lódùn àti Yorùbá Nation Ọ̀yọ́ Township, à ń fi àsìkò yìí sọ fún yín pé àwa ò ṣe mọ́.
Àǹso.
A ṣe mọ́ in the sense that ọ̀rọ̀ tí olóyè lọ sọ ní ọ̀dọ̀ ní ọ̀rọ̀ yẹn ti dá wàhálà sílẹ̀. Àwọn bàbá wa sì ti pè wá, ó sì ti dá wàhálà sílẹ̀ nínú ìlú wa. Àwọn bàbá wa sì ti pè wá pé ó tó gẹ́, páwọn gbọ́dọ̀ rí wa ń bẹ̀ mọ́.
Àwọn bàbá yín tó pè yín yẹn, tí wọ́n ti gbàgbé oríkì Ìgbòho ni? Aládìkún, ọmọ aládìládì ládé, Aláàfin ònádé, adé aládìkún náà gbà fáláàfin. Ṣé ẹ ti gbàgbé ni? Sẹ́wọ̀n bàbá yín ò wá lọ́pọ̀ lórí ni? Ẹ má ṣe mọ́.
So kò jẹ́ bó ṣe jẹ́ o.
Ẹ máa gbọ́ àwọn
Gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹ mọ́jọ ọmọ Àtìbà. Àwọn ọmọ kú bàbá yèyé. Gbogbo apáta tá à ń ṣe Yorùbá Nation nílùú Ọ̀yọ́ lọ́láàfin ti ránṣẹ́ pé pátá. Wọ́n ní ká lọ́ọ́ dá dúró báyìí títí tá lóyè olóyè òní wà fọmọ wọn gbọ́lẹ̀ padà.
Gbọ́dọ̀ fún kí ni ẹjọ́ o? Ah, Àwíkòkò Àkàndá Adéoyè Àbẹ̀fẹ́ ó ti sọ ọ́, ó ní ohun tẹ́ ẹ fọ̀tẹ̀ kójọ kò ní í dalẹ̀ o. Yorùbá Nation tẹ́ ẹ fọ̀tẹ̀ kójọ kò ní í dalẹ̀ o. Àsẹ́yìn náà lẹ́kọ̀ọ́ wàá túká. Ah, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, iṣẹ́ ọ̀dàlẹ̀ tá a mọ̀ yín mọ́ tún jáde nínú ayé yín lásìkò yìí. Bákan tí ẹ̀rí yín gbà tẹ́ dalẹ̀ lọ́jọ́ kìíní àná, àti wá rí báyìí pé ọ̀tẹ̀ inú yín tá a mọ̀ yín mọ́, tá a so mọ́ yín lẹ́sẹ̀ láyé àwọn babalá baba yín, ẹ̀ tún sọ ẹ̀ fún wọn láyè ìsìn. Ẹ já mọ̀ ẹ́ pé ọ̀tẹ̀ ń bẹnu yín lójú méjèèjì. Ẹ ti já mọ̀ náà báyìí. Ẹ má ṣe mọ́. Ṣe wá rò pé lóye Sunday Igboho padà sẹ́yìn ni? Ẹ dá mi lóhùn. Ẹ ṣe rò pé Sunday Igboho padà sẹ́yìn? Ẹ já gbọ́ àwọn fídíò àwọn rìnrìn tán náà.
Ní ọ̀dọ̀ Aláàfin padà. Wọ́n ní bẹ́ẹ̀ kọ́, gbogbo wa pátápátá àṣẹ Yorùbá Nation mọ́.
Ẹ máa ṣe Ọ̀yọ́ nation.
Gbogbo wa bá ṣe lé lọ́gọ́rùn-ún níbí báyìí ní ìsinmi, wọ́n pè pátá nílùú Ọ̀yọ́. Àṣẹ kó ọ̀dọ̀ Aláàfin gan ní ìsinmi.
So bá
Ẹ̀yin àgbààgbà ńlẹ̀ Yorùbá, ẹ dìde sọ̀rọ̀ yìí. Ọba Òwòadé máa balẹ̀ Yorùbá jẹ́. Ah! Ohun tí kábíyèsí Adéyẹyè gbé lọ́wọ́, àlàáfíà ni ìṣọ̀kan náà ń gbé wá. Ọba Òwòadé, ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ má balẹ̀ yìí jẹ́, ẹ má balẹ̀ yìí jẹ́, ẹ má balẹ̀ yìí jẹ́. Ah! Ohun tẹ́ ẹ ṣe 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 tẹ́ ẹ tàfọ̀já sógun, táfọ̀já ò wálé mọ́, tí Fúlàní gba Kwara State, wọ́n ti fẹ́ẹ̀ pa wọ́n tán báyìí ó ń bẹ́ o. Ẹ wá lẹ́nìkan Àfọ̀njá tù, olóyè Sunday Igboho, ó lóun fẹ́ jà fúnlẹ̀ Yorùbá, ẹ tún wá gbógun tì í. Ọ̀tẹ̀ yìí náà ni ó kéré o. Àwọn ọmọ Ọ̀yọ́ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀yin àgbà Yorùbá, ẹ má dákẹ́, ẹ má gbà fún wọn, ẹ má gbà fún wọn. Ọ̀rọ̀ yìí ń dùn wá. Kí làwọn ọmọ wọn bá ń gbà táwa bá lọ? Ẹ̀yin àgbà ọ̀kọ́gbọ́n onítàn yà, ẹ̀yin ẹlẹ́ẹ̀ní làákàyè, ẹ̀yin ọmọ àlẹ́ Yorùbá, ẹ̀yin ọmọ àlẹ́ kóòtù òjíire, ẹ̀yin ọmọ ẹrú lásánlàsàn yìí, ẹ má balẹ̀ Yorùbá yìí jẹ́. Mo wá jẹ́rìí olóyè Sunday Igboho, ó ní bẹ́ẹ̀ pé bàbá ẹ gbógun ẹ̀ ní pé wá, ẹ má ṣe mọ́. Sunday Igboho náà sọ̀rọ̀ jáde. À ó jẹ́rìí ẹ̀, ọmọ aládìkún owó bàbá dámì ó fẹ́ pọ̀ntìsà ẹjọ́ ẹ̀yìn ẹni tí ò mọ Sunday ló fi Sunday Igboho ṣeré. Ẹ̀já gbọ́n tó sọ.
Èmi lọ pé kémi ọmọ ṣe security kí mo lé Fúlàní kiri inú gbó.
Ṣé ń gbọ́ o?
N tèmi ń tẹ́lẹ̀ kó tó kọ̀ bísí mi pé ká ṣe pé ká kúkú pèlú.
Ṣé ń gbọ́?
Mo dẹ̀ gbọ́ yìí bàbá, ṣé wàá gba nǹkan tó ti ń ṣe wàhálà látọdún tí èsì bí ọmọ ọdún àwọn tó ń ṣe wàhálà rẹ̀ rèé, ṣé wàá lé wọn kó ń bẹ́ẹ̀ ni mo fẹ́ mọ pàṣẹ ń bẹ́ẹ̀? Èmi ò lágbára ń bẹ̀. Ohun tí wọ́n bá àwọn tó ní nǹkan wọn rèé, èmi kàn jẹ́ bí ọmọ fún wọn láti dìfẹ́ yẹn pé tí wọ́n bá kójó wa kémi ọkọ̀ àlùjọ pa wọ́n, èmi wà fún nìyẹn. Wọ́n wá ní àwọn change ẹ̀ sí Yorùbá Nation, but tí ọlá pé ìdùnnú tèmi bá kù lọ́dọ̀ bàbá wa Ọ̀ọ̀ni lénìí pẹ̀lú bí bàbá yẹn ṣe ṣàpọ́nlé mi tó ní kí wọ́n tan kámẹ́rà, mo fẹ́ pé báyà bàbá òní apá kámẹ́rà kẹ́ni kankan mọ́ mọ̀ pé mo wá dọ̀ rẹ̀. Bàbá òṣèré ọ̀hún fẹ́ fún ẹ tan kámẹ́rà ká gbogbo náà fún pé ẹ fídíò rẹ tí gbogbo àgbáyé mọ̀ pé ọmọ wá sọ́dọ̀ bàbá rẹ̀. Àlùbáríkà bẹ́ẹ̀, èmi nú ọkàn tèmi, èmi ò pé Yorùbá Nation mọ́, èmi ọmọ pé Oòduà Nation. Oòduà Nation tèmi ọmọ pé yẹn àtàwọn olólùfẹ́ tí wọ́n bá nífẹ̀ẹ́ tèmi, èso sí olórí wa pátápátá àti igbákejì rẹ̀ tó jókòó yìí o, ṣùgbọ́n èmi nínú ọkàn tèmi, Oòduà Nation tá à ń pè tẹ́lẹ̀ lèmi ọmọ pé.
Ṣé ẹ ti gbọ́ báyìí? So ẹ má ṣe mọ́, àti change ẹ̀ sódùdúwà Nation. Bàbá gbòmìnira, Oòduà Nation ni ó jẹ́. Ẹ̀yin ará Ọ̀yọ́, ìwọ̀ ọ̀tẹ̀ ṣàkúnnú yín débi pé ìwọ̀ ọ̀tẹ̀ kúnnú yín, ìwọ̀ ọ̀tẹ̀ ṣàwánú yín débi pé kí lẹ fẹ́ gbà nú ọ̀tẹ̀? Àníkẹ́pàwọ́pọ̀ ká lé àwọn Fúlàní ọmọ àlè lọ. Ẹ̀yin ọmọ àlè kẹ́tẹ́ wà lọ́yọ̀ọ́, ẹ tún tẹ̀lé àwọn bàbá yín, torí ẹ ti mọ̀ pé tá a bá láwọn ọmọ àlè Fúlàní lọ, yóò kàn wọ́n ràn yín. Ẹ wá sọ̀tọ̀ burúkú lẹ́nu. Ẹ bá mi share program yìí dáadáa. Òkú ọ̀rọ̀ lélẹ́yìí, ó dẹ̀ dàbí message fún gbogbo ẹ̀yàn ọmọ àlè kóòtù òjíire. Almaroof, ojúlówó Àmọ̀tẹ́kùn Ọ̀yọ́ tó ń pèrè lámọ̀tẹ́kùn Oòduà, tó bá jẹ́ pé ọmọ Oòduà ni ọ́, ò ní tàpá sórí irun bàbá rẹ̀ ńlẹ̀ Ifẹ̀. Bàbá dìdìrìn tó nírun funfun tí mo pè láìpẹ́ yìí, ọ̀dẹ̀ ni wọ́n. Ẹ̀yìn kíní kan òpìtàn lẹ Yorùbá náà, dìdìrìn yẹn náà tó náà ń pìtàn yà. Ẹ̀yin àgbà yóò ṣe wá ná pọlọ báyìí. Ah, bàbá wa ológun dúdú, kúnlẹ̀ ológun dúdú káì láì ọkọ̀ sójà ọkọ̀ òṣèlú káì láì àkàndá ọ̀rọ̀ abíkoko àbẹ̀fẹ́ oyè káì láì kúkúrú bìlísì ẹni tó ti sínú gbó tó tirẹ̀ sójú ọ̀nà adéoyè àbẹ̀fẹ́ ọ̀rọ̀ kudos. Àwọn àgbà táwa mọ̀ nù sẹ́ẹ̀rẹ̀, àwọn àgbà gidi tán sí dáadáa rèé tí wọ́n tó ní tó máa jẹ tó fẹ́ bọ́jọ́ làwọn jẹ àwọn kọ́. Ṣùgbọ́n èèyàn ọ̀dẹ́ ọmọ Ọ̀yọ́ yìí, ẹ fẹ́ bá tẹ́ fẹ́ jẹ́jẹ́ torí ìtàn ọjọ́ ọ̀la. Ẹ jẹ́ sọ̀rọ̀ papọ̀ ní WhatsApp 07031857277, 31 85 72 77. Ẹ bá mi share program yìí dáadáa, ẹ share ẹ. Wise TV lórí YouTube, ẹ bá wa subscribe síbẹ̀. Wise TV new page wa ní Facebook báyìí, Wise TV lórí Facebook page, Wise TV ní lórí Facebook, ẹ bá wa subscribe. Ẹ ti rí logo, ẹ ti rí picture ní bẹ̀ àti picture èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ẹ ti rí ń bẹ̀. Wise TV lórí Facebook, ẹ bá wa subscribe síbẹ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa follow ẹ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. YouTube page wa, Wise TV lórí YouTube, ẹ ti rí symbol Odùduwà ń bẹ̀, òun la lò gẹ́gẹ́ bí logo. Ẹ logo tẹ́ ẹ bá ń bẹ̀, logo Wise FM lẹ́ẹ̀ bá ń bẹ̀, ẹ ti rí ń bẹ̀. Ẹ bá wa subscribe. Ojú òní tì wá, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà, no more Yorùbá nation, no more Yorùbá nation, Odùduwà nation ló kù báyìí. Á pàdé ńgbà míì. God bless you.
Èmi lọ pé kémi ọmọ ṣe security kí mo lé Fúlàní kiri inú gbó ń tèmi ń tẹ́lẹ̀ kó tó kọ̀ bísí mi pé ká ṣe pé ká kúkú pẹ̀lú. Mo dẹ̀ jọyìn bàbá. Ṣé wàá gba nǹkan tó ti ń ṣe wàhálà látọdún tí èsì bí 30 ọdún, àwọn tó ń ṣe wàhálà rẹ̀ rèé, ṣé wàá lé wọn kó ń bẹ́ẹ̀ ni mo fẹ́ mọ pàṣẹ ń bẹ̀? Èmi ò lágbára ń bẹ̀. Ohun tí wọ́n bá àwọn tó ní nǹkan wọn rèé, èmi kàn jẹ́ bí ọmọ fún wọn láti dìfẹ́ yẹn pé tí wọ́n bá kójó wa kémi ọkọ̀ àlùjọ pa wọ́n, lèmi wà fún nìyẹn. Wọ́n wá ní àwọn change ẹ̀ sí Yorùbá Nation, but tí ọlá pé ìdùnnú tèmi bá kù lọ́dọ̀ bàbá wa Ọ̀ọ̀ni lénìí pẹ̀lú bí bàbá yẹn ṣe ṣàpọ́nlé mi tó ní kí wọ́n tan kámẹ́rà, mo fẹ́ pé báyà bàbá òní apá kámẹ́rà kẹ́ni kankan mọ̀ mọ̀ pé mo wá dọ̀ rẹ̀. Bàbá òṣèré ọ̀hún kẹ́ fúnra ẹ̀ tan kámẹ́rà ká gbogbo náà fi pé ẹ fídíò rẹ̀ tí gbogbo àgbáyé mọ̀ pé ọmọ wá sọ́dọ̀ bàbá rẹ̀. Àlùbáríkà bẹ́ẹ̀, èmi nú ọkàn tèmi, èmi ò pé Yorùbá Nation mọ́, èmi ọmọ pé Oòduà Nation. Oòduà Nation tèmi ọmọ pé yẹn àtàwọn olólùfẹ́ tí wọ́n bá nífẹ̀ẹ́ tèmi, èso tí olórí wa pátápátá àti igbákejì rẹ̀ tó jókòó yìí o, ṣùgbọ́n èmi nínú ọkàn tèmi, Oòduà Nation tá à ń pè tẹ́lẹ̀ lèmi ọmọ pé Christian ni mí, èmi sì ń sín gbẹ́rẹ́. Ẹ̀yin bàbá mi sábà pé mi ń sóògùn, èmi ń sóògùn, èmi mẹ́tẹ̀ẹ̀ta lèmi ń ṣe àwọn.